Àdìrẹ jẹ́ aṣọ èyí tí a máa ń pa láró fún wíwọ̀ tí ó sì máa ń wà ní àràǹbarà. Ó jẹ́ aṣọ tí ó ṣe àfihàn ìṣe wa àti àṣà wa ní ilẹ̀ Yorùbá. Ìdí nìyí tí àwọn ọ̀dọ́ langba ní ilẹ̀ Yorùbá fi gbé àyájọ́ ti àdìrẹ kalẹ̀ láti fi iyì rẹ̀ hàn, láti kọ́ àwọn ènìyàn láti máa lò ó àti pàápàá jùlọ láti gbé e lárugẹ. Ètò yìí tí ó wáyé ní oṣù kẹta ọdún 2021 ni ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère pẹ̀lú àwọn ènìyàn tí ó wọ aṣọ yìí tìfẹ́tìfẹ́ àti tiyìtiyì. Níbẹ̀ ni a rí àwọn oríṣiríṣi eléré tí ó dá àwọn àlejò lárayá pẹ̀lú ìlù. A tún rí àwọn adẹ́rìn-ín-pòṣónú níbẹ̀ tí ó mú kí ayọ̀ pọ̀ níbi ayẹyẹ náà.
Bó ṣe ń lọ yẹn yẹ ẹ ti build from nowhere. Ẹni tí wọ́n kó wọ́n fẹ́ break heart o, from nowhere, no rehearsal, nothing, á dẹ̀ kú sẹ́kún. The next thing, ẹ kàn máa gbọ́ something like this. Ọmọ tó break heart ẹ̀, àwọn aṣọ tó dání. Á kọ̀ bẹ̀rẹ̀ ní.
Lára àwọn tí ó wà níbi ayẹyẹ náà sọ̀rọ̀ lórí bí àdìrẹ ṣe wáyé àti bí ó ṣe dára tó.
Àdìrẹ wa ni pé ó jẹ́ nǹkan tí àdáyébá tó jẹ́ pé nísìnyí àwọn tó wà ní àwọn òyìnbó gangan wọ́n ti ń ṣe, wọ́n ti ń rẹ aṣọ ní aró. Tẹ bá rí àdìrẹ, kò sí nǹkan tá a lè fi ṣe. À ń wọ̀, a lè fi rán oríṣiríṣi aṣọ ìgbàlódé style. Wọ́n ń lò fún pillow, à ń lò fún aṣọ ìbora, à ń lò fún aṣọ bedsheet, a fi ń ṣe àga, kò sí nǹkan tá a fi ń ṣe. Aṣọ àdìrẹ nísìnyí ó gbayì, ó gbayì púpọ̀. Kò ń ṣe ní ilẹ̀ Yorùbá lásán. À ń rí àwọn òyìnbó tó fi ń ṣe báàgì, tó fi ń ṣe bàtà tí wọ́n ń kó lọ sí ìlú ọba tí wọ́n ń lọ tà. Aṣọ òkè, aṣọ àdìrẹ ó dára púpọ̀.
Rẹ̀ fúnra ẹ̀, aṣọ tó wuyì láwùjọ Yorùbá ni. Aṣọ tó jẹ́ pé tá bá ní ká máa ka méní méjì nínú àwọn aṣọ ìbílẹ̀ Yorùbá tàbí aṣọ tó jẹ mọ́ àṣà Yorùbá, ká tó ka méní ká tó ka méjì, a máa dárúkọ àdìrẹ. So aṣọ tó wuyì púpọ̀ gbà láàárín àwa Yorùbá ni.
Ẹ bá ní ká wò dáadáa, aṣọ àdìrẹ ó jẹ́ tiwantiwa, ó sì jẹ́ aṣọ kan tó rẹwà púpọ̀ nítorí pé aṣọ ṣe pàtàkì lára. Àwọn Yorùbá máa ń sọ wípé aṣọ lè dìde ènìyàn, tí ò bá sáṣọ oríṣiríṣi nǹkan la máa rí, oríṣiríṣi nǹkan la máa rí. Aṣọ jẹ́ nǹkan tó jẹ́ pé máa ń buyì kún ara ni, tó sì máa ń fi ẹwà ara hàn.
Olùgbàlejò ètò náà pẹ̀lú díẹ̀ nínú àwọn àlejò sọ̀rọ̀ pàtàkì ètò àyájọ́ àdìrẹ yìí.
Torí pé àdìrẹ iṣẹ́ wa ni, nǹkan àlùmọ́nì ilẹ̀ Yorùbá ni, àti aṣọ dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo èèyàn ló ń wọ̀ láti fi jẹ́ kí àwọn èèyàn rí beauty tó wà nínú àdìrẹ yìí in a modern way, láti fi jẹ́ kí wọ́n ṣe ní ọ̀nà tó jẹ́ pé á tún fi wo àwọn ènìyàn sí láti wá wò, ah, ṣé pé èèyàn tún lè fi àdìrẹ dára báyìí dára báyìí, láti wò pé ká kúkú gbé wọ campus àti gbogbo Nàìjíríà lápapọ̀ kí wọ́n rí kó lè máa inspire wọn.
Pàtàkì ètò yìí, Àdìrẹ Day 2021, ó ní pé láti gbé àṣà Yorùbá lárugẹ sí i láti ara àdìrẹ tí a mọ̀ wípé láti ara àṣà Yorùbá, ìmúra àti ìwọṣọ wọn sí òní kí ọ̀làjú kó kàn mọ́ gba gbogbo ẹ̀ lọ lọ́wọ́ wa.
Àwọn àlejò náà tún sọ bí àdìrẹ ti ṣe gbórí sókè sí ní àwùjọ wa àti ohun tí a lè fi ṣe ní ayé òde òní.
Irú ètò tá a gbé kalẹ̀ yìí, wọ́n fẹ́ fi ró àwọn ọ̀dọ́ lágbára. Apart from pé ẹ máa wọ̀ ọ́, tẹ bá ní bíi ₦5,000, ẹ lè ra aṣọ àdìrẹ kẹtùn tà.
Gbogbo nǹkan láyé yìí ó ní ìlàkàkà.
Nǹkan téèyàn bá ń tẹpá mọ́ náà la máa pawó lórí ẹ̀. Nǹkan tó bá ṣe, ayé ò ní rí débi táyà patronize ẹ̀. Yorùbá dẹ̀ ni pé tónígbá bá ṣe pé gbá ẹ̀ la ṣe ń bá pè.
Olùgbàlejò ètò náà fi àǹfààní yìí gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn lára ṣíṣe iṣẹ́ ọwọ́.
Ìmọ̀ràn tó wà tí mo ní fún wọn ni pé nǹkan tí wọ́n bá mọ̀ láti ṣe, kí wọ́n máa ṣe lọ. Ìdí ẹ̀ ibẹ̀ ni àwọn èèyàn ti máa ràn wọ́n lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ ibẹ̀ ni àwọn èèyàn máa rí pé nǹkan tẹ́ ń ṣe yìí o, okay, ó wù èmi náà, èmi náà fẹ́ máa ṣe irú ẹ̀.
Níbẹ̀ ni a rí oríṣiríṣi ọ̀nà tí àwọn ènìyàn ń gbà lo àdìrẹ fún aṣọ àti fún ẹ̀ṣọ́. Rachel Roberts ló ń jábọ̀ ìròyìn fún Kaftan TV Yorùbá.